Káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala ìmọ̀ràn ìlera. Mo nígbàgbọ́ pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí nǹkan tí dókítà bá wa sọ. Tó bá rí bẹ́ẹ̀, jẹ́ ká fi sí apá àlàáfíà, ká má fi jẹun. Àlàáfíà wa, ìlera wa kò ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àti wá wà ní abala tó gbẹ̀yìn ètò tí a máa fi ń káàdì ètò lẹ̀ ní gbogbo ọjọ́ Jímọ̀. Ìyẹn abala lágbo àwọn òṣèré, ibi tí a ti máa ń gba àwọn òṣèré lọ́lọ́kanòjọ̀kan lálejò nílé agbára pẹ̀lú wa, tí wọ́n á dẹ̀ máa fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ibi tó ń bá dé nínú iṣẹ́ tó ń ṣe, àwọn àfojúsùn àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ wọn. Àlejò wa fún ti àárọ̀ yìí, Jímọ̀ Olóyin tèní, àwọn náà ní Bádémọsí Fúnṣọ́ Tèmítọ́pẹ́. Ẹ kú ojúmọ́, àlejò wa.
Ẹ kú ojúmọ́, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé gan, sir.
Inú wa dùn láti ní yín gẹ́gẹ́ bí àlejò, and then inú wa dùn pé
Olúwagbénga, máa fara balẹ̀, kí ló máa ń ṣe ẹ́? Ó rí pé mi mo jókòó tì wọ́n, fara rẹ balẹ̀, jẹ́ ń kí wọn. Ọkùnrin sọ́kùnrin rárá, obìnrin sóbìnrin ni, kí ló ṣe ẹ́? Ẹ káàbọ̀ sórí ètò jàre, àlejò mi.
Ẹ ṣé wọn.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń rẹ́rìn-ín, inú mi ń dùn. Ha! Ṣùgbọ́n ìbéèrè tí mo fẹ́ béèrè, àmọ́ máa béèrè tètò bá ti ń lọ.
Ó tiẹ̀ ní Ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè tí mo fẹ́ bi yín pẹ̀lú ojú yín yìí láàárín ọkùnrin sí ọkùnrin, tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa fẹ́ parọ́ ẹ bọ̀. Tá a bá tẹ̀síwájú, gbogbo ẹ máa níyànjú. Ẹ bá wa dárúkọ yín fún àwọn ará ilé, fún àǹfààní àwọn olólùfẹ́ yín tó ń wò yín ní àárọ̀ yìí.
Yeah, orúkọ mi ni Mr. Bademosi Funsho Olúwatópẹ́ Gabriel.
Ìbéèrè tèmi wá kọ́kọ́ fẹ́ fi ṣíde ni wípé irú orin wo òun ni ẹ̀ ń kọ?
Mo ń kọ hip hop, afro soul, afro fusion.
Á ti wá tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Ó ti ṣe díẹ̀ náà. Mo bẹ̀rẹ̀ nìkan bí 2016.
Ká sọ pé bí ọdún 8 sísìn.
Sísìn. Ẹ ṣé ẹ ti ní ẹ̀bùn orin láti kékeré ni, àbí ìgbà tí ẹ dàgbà tẹ́ ń wá àwọn olórin yẹn lẹ́yìn náà kọ́ ni ẹ nífẹ̀ẹ́ sí lẹ fi darapọ̀ mọ́ wọn?
Lẹ kọ́?
Actually, wọ́n bí wa mọ́ orin ni nílé wa.
Ah, tọ́.
Abínibí yàtọ̀ sábínibí.
Bẹ́ẹ̀ ni, ẹdẹ́lé bá ní.
Bẹ́ẹ̀.
Ọmọ bíbí ìpínlẹ̀ wo ni?
Ọmọ Ondo State ni mí.
Ondo Ẹ̀gìn.
Ẹ̀jọ̀ wọn o.
Ondo West.
Ọmọ Ajífàgbogbo dẹ́mu.
Orí ẹ̀rọ àwọn Ondo. Bẹ́ẹ̀ ni, Ondo kan ìlà méjì.
Ọmọ ìta- Bẹ́ẹ̀ ni.
Ondo méjì ìlà mẹ́rin, bọ́n máa ń kíra wọn.
Ìlà mẹ́rin. Tó bá ti tó bí dozen, a jẹ́ pé a máa times two ẹ̀ nìyẹn.
Ìlà bíi 24.
Bí 24 ni.
Ẹ wò ó, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ẹ sọ wípé wọ́n bí pé ẹ bá orin nílé, wọ́n bí yín mọ́ orin ní ilé yín ni. Ní ìtó túmọ̀ sí pé ìyá, bàbá, ẹ̀gbọ́n, àbúrò, gbogbo yín nílé yín lẹ̀ ń kọrin.
Actually, mọ̀mísí mi ní ẹ̀bùn orin, but also àwọn àbúrò mi náà pẹ̀lú èmi náà, mo lè sọ pé church tí à ń lọ, ibi tí wọ́n bí wá sí, because wọ́n bí wá sí Celestial Church of Christ, so a ti join choir náà láti kékeré, àti bẹ̀rẹ̀ láti develop orin.
Iye ọ̀rọ̀ tẹ́ wá sọ sì máa fi wá béèrè béèrè gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ní tó túmọ̀ sí wípé àti inú ilé ìjọsìn òun ló ti bẹ̀rẹ̀. Ṣùgbọ́n nígbà tẹ́ sọ orin tẹ́ ń kọ ẹ ní hip hop, ìhà wo ni màmá tó bí yín lọ́mọ ni wọ́n kọ sí?
Mi ò lè sọ pé wọ́n kọ kọ̀nà kọ̀nà títí náà, but àwọn àbúrò mi, àwọn bíi gospel, afro, juju ló máa ń kọ, but èmi ni mo change sí hip hop line. So like mo kàn rí pé mo lè sọ pé orin náà ni gbogbo wa náà ń kọ, but olúkálùkù ló ní genre títí ẹ̀.
Tọ̀dọ̀ tí yín ló dá yàtọ̀ lẹ́ṣẹ̀ ní ọ̀pá paparada, torí pé ọ̀nà kan wọjà, chemist ń tata gígùn, babaláwo ń ta pure water.
Ṣebí chemist ẹgbẹ́ ilé rẹ ní tata gígùn.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti máa ń ra ata gígùn, babaláwo ń ta pure water.
Ọlọ́run ṣọ́. Ẹ wo ojú àrẹ àlejò.
Inú mi dùn sí orin tí ẹ̀ ń kọ, torí o lè pohùn mágogo mi lẹ́nu.
Kò sí wàhálà.
Mo wá fẹ́ ká lọ nínú orin yẹn gangan, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ yín, bí a ti bá lọ sí club àbí ibikíbi, tàbí àwọn tó bá bá orin yín pàdé ní orí afẹ́fẹ́ ní online, wọ́n á máa wí pé ta ni ẹni yìí, pé báwo ló ṣe bẹ̀rẹ̀, báwo ló ṣe jẹ́, ta ni mọ̀lẹ́bí ẹ̀, nǹkan kan báyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè wọn ò ní láǹfààní àti bí yín, ṣùgbọ́n èmi á béèrè ẹ̀, mi ì dẹ̀ ní time rárá ju kí n tètè béèrè béèrè yẹn lọ lọ́wọ́ yín báyìí báyìí báyìí.
Olúwagbénga, farabalẹ̀, ìjà ló bá wá sórí ètò lónìí.
Ó ká mi lára nítorí mo fẹ́ tú àṣírí wọn.
Máa fa dẹ́lẹ̀ dẹ́lẹ̀. Ah, ẹ jọ ẹsẹ̀ tì tẹ́lẹ̀ ni. Dẹ́lẹ̀ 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 pẹ̀lẹ́.
Tú àṣírí wọn. Ó dáa náà, àlejò wa. Ẹ ṣe mọ̀ pé láàárín ọkùnrin sí ọkùnrin, ó ní àwọn nǹkan kan tí àdójúkọ kan tí àwọn eléré ọkùnrin tó máa ń dojúkọ. Pàápàá jùlọ bí irú ẹ̀yin gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó ṣe wà Ẹ̀hẹ́n, bóyá wá lọ sí òde orin kan, bóyá concert ni o, bóyá club ni o, ẹ wá lọ kọrin.
Wọ́n tiẹ̀ tún ṣe ń rẹ́rìn-ín yẹn.
Àwọn olólùfẹ́ yín Wọ́n á gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, pàápàá jùlọ àwọn obìnrin. Nírètí ìrètí tí yín ni pé
èèyàn fẹ́ fún yín iṣẹ́ àbí tó rán nífẹ̀ẹ́ orin tẹ́ ẹ̀ ń kọ.
Dandan, ó yẹ kẹ́ fi nọ́mbà yín sílẹ̀ náà. Nígbà tí ó wá gba nọ́mbà yín tán, tẹ́ wá délé, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ lérò.
Ó wá di ṣé mo lè wá máa bá yín fọṣọ, àbí ẹ nílò ẹ tó máa bá yín dáná, mo dẹ̀ mú jẹ́ sè o.
Ṣé mo lè máa bá yín dáná, Mo dẹ̀ mú jẹ́ sè o, mo dẹ̀ máa ṣọ́ fọ́ o, tó wá ti irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn sí.
Tó fẹ́ gbàbẹ̀ wọlé sí yín lára.
Mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ ni o. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí n fi gbogbo ẹnu sọ, àwa yìí máa sọ.
Má fà Má fẹ́ fi gbogbo ẹnu sọ.
Mo ti ní kí n ní sùúrù. Tírú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ bá wáyé.
Tẹ́pọ̀ Ọ̀tọ̀ ní ìyìn tí wọ́n wá ń nà sí yín bí ẹ wá rí wípé ìfẹ́kùfẹ́.
Ọ̀tọ̀ ní nǹkan tó nà sí yín. Tẹ́ ẹ̀ dẹ̀ gbọ́dọ̀ parọ́ ìpè irú ẹ̀ ò tí ì ṣẹlẹ̀ sí yín rí.
òun ni wọ́n ní lọ́kàn.
Ẹ gbọ́dọ̀, bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́dọ̀ parọ́.
Hey, ó ti di wọ̀rọ̀ sí wọ̀rọ̀ lórí ètò lóòrẹ̀.
Ìgbà tó wá ṣẹlẹ̀ sí yín, báwo lẹ ṣe gbégbá, ọ̀nà wo lẹ gbégbá, báwo lẹ ṣe?
Ìbéèrè tó kọ́kọ́ béèrè ni pé ṣé ẹ ti ní irú ìrírí yẹn rí? Bọ́n bá wá ní bẹ́ẹ̀ ni wà Tọ̀, mo ti dákẹ́.
Wọn gbọ́dọ̀ parọ́ pé àwọn ò ní. Ẹ bẹ́ẹ̀ ni, báwo lẹ ṣe ń gbégbá tí irú ẹ̀ wá wáyé?
Actually, ó ti ṣẹlẹ̀ rí, but mo jẹ́ èèyàn kan tó yẹ pé ojú mi ò wọ obìnrin, no matter what. Tí n bá lọ sí church or anywhere, tí n bá encounter obìnrin, tá bá exchange number, ìlérò tèmi ni pé wọ́n fẹ́ add to my move, like to my music, bóyá ẹ mọ̀. Then tó máa rí pé wọ́n á ti ń lọ sí ọ̀nà tèmi ò expect, I will not turn her down.
Bẹ́ẹ̀ ni. Tánù.
But Mi ní tánù. Èmi mo mọ bí mo ṣe máa ṣe tí màá sọ di ọ̀rẹ́ tó ń di pé ìfẹ́ máa wà láàárín wa.
Ó dáa náà, ṣé ẹ ti ní àfẹ́sọ́nà àbí ẹ ti gbéyàwó sílé?
Actually, single ṣì ni mí.
Ẹ ní àfẹ́sọ́nà kankan?
Ẹ̀yin aráalé o, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń já mi lẹ́ẹ̀kan náà wípé Aya Fọláṣayọ̀ bò ní ẹ ti gbọ́ báyìí, wọ́n ti fẹnu ara wọn sọ́fara rẹ̀ balẹ̀, mò ń sọ̀rọ̀.
Ó jẹ́ kí n sọ̀rọ̀ tó wà lẹ́nu mi.
Wọ́n ti sọ nìsín wípé àwọn single. Kí n tó sọ tí mo fẹ́ sọ, single yẹn mọ̀ pé faraba. Ah, Olúwagbénga, kí ló ń ṣe ọ́? Ẹ mọ̀ pọ́tọ̀ ní kéèyàn single and searching tẹ́ ẹ tán Bluetooth sílẹ̀, ọ̀tọ̀ ní single tẹ́ ẹ tán Bluetooth sílẹ̀, tẹ́ ẹ pé single but not searching. Èwo nu méjèèjì?
Actually,
Ẹ má fòyà.
Actually,
Ṣe rí
mo ń dúró Mo ń dúró de àsìkò Ọlọ́run.
Olúgbénga.
Mi ò mi ń ṣe ọkùnrin tó yẹ pé ó máa ń rush into relationship. So tọ́lọ́run bá ní pé ó ti tó time tí the right person tó bá show up.
Yọjú.
Yeah.
Ẹ̀yin aráalé, ìpolówó tí wọn ò sanwó ẹ̀ fún mi kí n bá wọn ṣe, single and searching, Bluetooth wọn, infrared, airdrop, gbogbo ẹ̀ òun náà tàn sílẹ̀.
Ẹ gbọ́, ṣé nǹkan tẹ́ sọ nìyẹn? Ṣé nǹkan tí ẹ sọ nìyẹn?
Nítorí túmọ̀ sí pé ẹ máa mú application letter wá, ṣùgbọ́n gbàtẹ́ ẹ bá máa kó wá, èmi lẹ́ẹ̀kọ́ fún èmi ní ìwà mọ́ yẹ̀wò ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì.
Báwọn tiẹ̀ ṣe jẹ́.
Àlejò wa, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Wọ́n máa ń sọ wípé kò sí nǹkan tí ó da tí ò ní àìda ẹ̀. Nídìí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe, ǹjẹ́ ẹ tiẹ̀ ti ní àwọn ìpèníjà nídìí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe?
Ìpèníjà
Tó jẹ́ àdójúkọ tí ẹ go through.
Bẹ́ẹ̀ni.
Yeah, a lot. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run gba àkóso. Ó ṣẹlẹ̀ náà níbi tó máa invite mi fún perform. Then like ṣe mọ̀ pé tóyìn ọ̀bá tí blow, like téèyàn tó bá tí mọ̀ èèyàn, Ẹ mọ̀, á di pé àwọn ẹ̀gbin kọ̀ọ̀kan máa máa ta síyàn lára.
Téèyàn ò tí dìlú mọ̀ọ́ká.
Then mo jẹ́ nǹkan tó yẹ pé mi kì í bínú. Mo máa ń tí má ti wá tí irú kan bá ti ṣẹlẹ̀, màá máa lọ peacefully.
Ó dáná, ẹ gẹ́gẹ́ bí olórin, ẹ ṣáà máa ní àwọn tí yóò ń bá yín gbé orin jáde, bí àwọn producer yín àti àwọn tí ó ń ṣe beat fún yín. Ẹ ṣe ti ní ìpèníjà pẹ̀lú wọn àbí nǹkan kan wáyé, bóyá nǹkan tẹ́ ti expect pé, ah, irú beat báyìí ni mo expect, ọ̀tọ̀ ní nǹkan tó gbé jáde, àbí ẹni tó fẹ́ produce orin yín jáde, ọ̀tọ̀ ní bẹ́ẹ̀ ṣe fẹ́, ọ̀tọ̀ ní bó ṣe padà jáde? Ṣé irú ìrírí bẹ́ẹ̀ ti wáyé rí?
Yeah, but mo rántí, ẹ má bínú pé mo fẹ́ sọ story.
Àbà ń ta wà ń bí fún náà ni.
Yeah. Mo rántí nígbà tí mo bẹ̀rẹ̀ sí í ṣe àwọn kíní nígbà yẹn, mo ní one particular producer àti ń bọ̀ ti pẹ́. Òun nìkan ló ń produce orin mi látìgbà tí a ti mọ orin rárá.
Tó yẹ pé à ń try àti fẹ́ di artist. So ó máa ń ṣe àwọn orin fún mi tó yẹ pé tí n bá listen sí, máa pa, "Oh boy, nǹkan tó ṣe yìí, nǹkan tí mo fẹ́ kọ́ lélẹ̀, lọ listen sí." Ìgbà yẹn, Kizz Daniel ni mentor mi. Go and listen to Kizz Daniel, bọ́ orin ẹ bó ṣe ṣe, bó ṣe ṣe, nǹkan tí mo fẹ́ lélẹ̀, àtúnṣe, àtúnṣe. Àìmọye orin tá a ti condemn tó yẹ pé gbé síta torí pé expectation wa kọ́ nìyẹn. Mo dẹ̀ wá, producer mi wá jẹ́ ẹnìkan tó yẹ pé ó máa ń listen sí mi and he is ready to learn as well. Bí èmi náà ṣe ready àti learn. So tí irú nǹkan yẹn bá ṣẹlẹ̀, mi ò kí ń bínú sí, because mo believe pé òun náà ń try, kì í ṣe ẹ̀bi ẹ̀, òun náà ń try to build up. So èmi ò dẹ̀ máa ń fojú pààyàn rẹ pé okay, you can't do it. Àìmọye àwọn producers tó wà ní ìgboro tó yẹ pé wọ́n good. Ṣe ìsìtí tó yẹ pé mo lè lọ bá wọn, but mo believe pé ẹni náà ń try àti be one of them. So mo dẹ̀ mú pé tá bá jọ build ara wa, a máa no, a jọ máa dìde papọ̀ and that's
A jọ máa dìde Tọ́, ìbéèrè tí èmi tí wàá fẹ́ béèrè ni wípé, ṣé rí, mo mọ̀ pé ìbéèrè yìí máa ti máa ró lọ́kàn ẹ̀yin ará ilé náà, torí nígbà tí mo máa kọ́kọ́ béèrè ìbéèrè mi àkọ́kọ́ pé irú orin wo náà ń kọ, wọ́n sọ wípé hip hop òun ni àwọn ń kọ. Torí ṣé rí, wọ́n ní ìrínisí òun ni ìṣenilọ́jọ̀. Ó ṣeni láàánú wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá jẹ́ pé wọ́n jáde ní ìsìn tó máa sọ wípé hip hop artist làwọn, ìmíì lè lu etí bíi mẹ́jọ, kí mi kó jẹ́ wípé ṣòkòtò tó ti ya kù òun ni ó máa wọ̀, tó jẹ́ wípé bẹ́ẹ̀ bá ti rí wọn sí, tó bá ti sọ pé irú orin tí mò ń kọ lélẹ̀, ẹ nílò láti béèrè mọ́ kẹ́ tó mọ̀ wípé lóòótọ́ irú orin tí ó ń kọ lélẹ̀ yìí. Ṣùgbọ́n ó jẹ́ ẹni tó mú inú mi dùn wípé nígbà tẹ́ sọ wípé hip hop òun ni ẹ̀ ń kọ, tó dẹ̀ jẹ́ wípé ẹ múra báyìí, àbí bóyá torí àwọn ará ilé òun lẹ ṣe múra báyìí? Òun ní ìbéèrè tí mo fẹ́ béèrè.
Kò rí bẹ́ẹ̀. Although tí n bá fẹ́ ya fídíò, bóyá music video àbí mo fẹ́ ṣe artwork, mo máa ń apply studs. Mo máa ń lò ó because ó máa ń ní àwọn ibìkan tó máa ń need ẹ̀. Then bóyá music mi, nǹkan tó demand fún, màá dress bó ṣe, but tí n bá ti ń lọ fún àwọn ètò or important place, I will need to dress corporate.
Ǹjẹ́ tí ẹ ti ní album tó ń pè ní àwo orin?
Yeah, mo ti ní.
Mélòó?
Mo ti ní up to eight presently.
Ìyẹn mẹ́jọ.
Yeah.
Gbogbo tí ẹ bá wá di, tó bá di pé ẹ fẹ́ gbé orin jáde, torí tá bá béèrè lọ́wọ́ oríṣiríṣi àwọn tí ó ń kọrin wípé èèyàn kò lè, bí mo ṣe jókòó báyìí, mi ò lè sọ wípé mo lẹ́bùn orin. Ọ̀tọ̀ ni wípé ká lè kọrin, ọ̀tọ̀ ni pé ká sọ wípé bóyá a kọ orin sílẹ̀, a fi ìlù sí, a sọ di odidi. Ó sì ní nǹkan tó máa ń fún oníkálukú ní ìmísí. Ẹlòmíì á sọ pé nígbà tóun bá tó, ẹlòmíì á sọ pé nígbà tóun bá tó mu oríṣiríṣi, ẹlòmíì lè ní ojú oorun ni, ẹlòmíì lè sọ pé òun rìn lọ ni, ẹlòmíì lè sọ pé nǹkan tó ṣẹlẹ̀ ní àyíká òun, òun ni ó ń fún òun ní ìmísí. Kí ló ń fún ẹ̀yin ní ìmísí orin?
Nǹkan tó ń fún mi ní ìmísí orin ni pé environment one, Àyíká mi, and also nǹkan tó bá ṣẹlẹ̀ sí mi ni màá fi ń kọrin.
àyíká yín.
Mi ń dédé kọrin. So mo máa ń kọrin on a occasion, like tí nǹkan kan bá happen sí mi or sí èèyàn àbí nǹkan tó ń ṣẹlẹ̀ ní àyíká or everywhere, then I will reason to it. So yeah.
Ó dáná, àlejò wa, tí a bá ń sọ pé orin hip hop ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, ẹ jẹ́ ká wo ipò tí ó wà ní àsìkò yìí. Ṣé nǹkan tí ó ń kọ́ àwọn tó ń bọ̀, àwọn èwe, àwọn ọmọ kéékèèké tó ń bọ̀, ṣé nǹkan tó ń kọ́ wọn ní ọ̀nà tó tọ́ ni, tó ń fún wọn ní ìmọ̀ àti òye, àbí nǹkan tí ó ń jẹ́ ìṣìnà fún àwọn ọmọ? Tó tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn videos orin tó ń kọ jáde lénìí, ẹ máa rí ibi tí wọ́n ti ń fọn owó tó yẹ pé ọmọ kékeré mi ò ní mọ̀ pé owó tí wọ́n ń ṣe gan pé bóyá fake money ni, tàbí gbogbo bí wọ́n ṣe ń gbé ìgò ọtí dání láláì mọ̀ pé wọ́n yá ọtí yẹn gan ni wọn ò lè já.
Ìyẹn
A wá rí pé irú ìgbésí ayé òun náà fẹ́ gbérú ẹ̀. Ṣé ẹ rò pé orin hip hop ó ń gbé orílẹ̀-èdè lárugẹ sí ni, àbí ó tún wà lára nǹkan tó ń ṣe ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè wa tàbí àgbáyé gan lápapọ̀?
Orin tí mò ń kọ, mi ò kọ orin ayé kan lọ títí, but orin tí mò ń kọ, orin tó yẹ pé àwọn èèyàn máa learn from, because tó máa kẹ́kọ̀ọ́ ní, ẹ má bínú.
Tó máa kẹ́kọ̀ọ́ Ó yé mi, òun náà mo ṣe bá yín tú.
Tó máa kẹ́kọ̀ọ́ nínú ẹ̀. Ẹ mọ̀, mo ti sọ síwájú lẹ́ẹ̀kan pé nǹkan tó bá ti ṣẹlẹ̀ lèmi máa fi ń kọrin.
Like we're talking about hardship, depressions, heartbroken, ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe wọn pé gbogbo wa là ń face hardship. Gbogbo wa là ń one or two things tó ń ṣẹlẹ̀ sí ṣá, Ẹ mọ̀.
ṣẹlẹ̀ sí.
So then mo kò lè sọ pé mo fi orin mi pass message across to people.
Ẹ ṣe rí ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè, Olúwagbénga, farabalẹ̀, farabalẹ̀, ladies first náà mo ń sọ, ṣùgbọ́n wọ ọ̀rọ̀ rẹ ò yé mi.
Ó dáa náà, àlejò wa. Ṣé rí-
Ṣó yá gbéjà wa dórí ètò?
Nǹkan tó sọ Nǹkan tó tún sọ yìí gan kò yé mi torí mi ò gbé èbò.
Ó dáa, mọ́ bínú, o ṣeun.
Ẹ foríjì mi.
Bàbá ọkọ mi. Ẹ̀bẹ̀ là á bọ̀ ṣìkà. Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ní ìsìn ni wípé àtìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ǹjẹ́ ó tiẹ̀ ní ọjọ́ kan tó jẹ́ wípé inú yín dùn, tó jẹ́ wípé tí wọ́n bá gun ẹṣin inú yín kò ní kọsẹ̀, tẹ́ wò pé ah, ọ̀nà mi òun ní iṣẹ́ orin yìí, tẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀?
Kò ní kọsẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ yẹn. Ṣùgbọ́n kó tó Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n kó tó di pé ẹ máa dáhùn béèrè yìí, àlejò, ẹ jẹ́ ká dókè lọ́nkà ọmọ mi, torí kò ní dá kí tọ́kọ gbẹ lẹ́nu. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò. Ẹ̀yin ará ilé, mo nígbà pé ẹ ti ń jẹ́ ìgbádùn àlejò wa, gbogbo bá ṣe jọ ń fọ̀rọ̀ jomi tó ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ ń ṣàlàyé ìbẹ̀rẹ̀ ayé wọn nínú iṣẹ́ orin, àwọn àdójúkọ wọn pẹ̀lú àwọn àfojúsùn wọn. Ẹ wá wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, ẹ jẹ́ ká dókè lọ. Nígbà tá a bá padà dé, a máa tẹ̀síwájú lórí ètò yìí, ètò wa Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ má yí kúrò bẹ́ẹ̀, yàrá ilé àwọn. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti òkè lọ́hùn. Bẹ́ẹ̀ ni, kò ní dá kí tọ́kọ̀ gbẹ lẹ́nu. Fáfàní ẹ̀yin tẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lórí ètò yìí náà dé bá nǹkan, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò náà. Àlejò wa tún ti wà ní agbára pẹ̀lú wa látẹ̀kọ́ náà ní Bádémọ́sí Fúnṣọ́ Olúwatópẹ́ tí àtijọ́ fọ̀rọ̀ jomi tọrọ pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe béèrè béèrè lọ́wọ́ yín, wọ́n ní tíbi tí òun la dalẹ̀ ayé, bá ṣe ní good la ṣe ní bad, bá ṣe ní right la ṣe ní left. Kò sí ni àwọn ìṣẹ̀lẹ̀ kan á ṣẹlẹ̀ tá a gbomijé lójú ẹni, ìmí àdẹ́wà tí a múnú èèyàn dùn pé ìdí pàtàkì tọ́lọ́run ṣe dá mi sáyé leléyìí. Ṣó ìjọ kan ti wà nínú iṣẹ́ orin tí ẹ̀ǹkan tó yẹ pé bóyá nǹkan tẹ bá pàdé níbi ìṣẹ̀lẹ̀ náà ó múnú yín dùn gan pé nítòótọ́ orin yìí lọ́nà mi, ibẹ̀ ni màá ti là tí màá ti lówó láyé? Ṣé ìṣẹ̀lẹ̀ náà ti wáyé nínú ayé yín rí?
Ó ti ṣẹlẹ̀ rí. Ó ti ṣẹlẹ̀ rí. Mo rántí ní 2022, wọ́n invite mi sí Ghana kí n wá perform báyìí. I was so happy. Inú mi dùn gan because mi expect ẹ̀ pé màá lè lọ sí Ghana láti lọ perform, torí orin ló gbé mi lọ síbẹ̀. Ó dẹ̀ jẹ́ nǹkan tó múnú mi dùn gan.
Ẹ ká wá ìbéèrè tí a béèrè yìí, ṣe mọ̀ pé a ti kọ́kọ́ sọ àwọn òwe kan síwájú. Àwọn òwe Yorùbá ni, kò ń ṣàwà lásán o, tí wọ́n sọ pé tibitire la dálé ayé o. Ẹ ti sọ̀gbà tínú yín dùn jù báyìí nísìnyí, àwa sọ pé tibitire la dálé ayé. Ǹjẹ́ ọjọ́ kan tiẹ̀ ti wà tó yẹ pé bí alábàápàdé nǹkan tẹ ṣe, bóyá ìgbà tẹ lọ sí show ni o, bóyá ìgbà tẹ fẹ́ lọ record orin yín ni o, tàbí ó ṣá dìrọ̀ mọ́ orin tẹ́ nǹkan tó yẹ pé ìṣẹ̀lẹ̀ yẹn mú ọkàn yín pòrúurú tó jẹ́ kí orin kó fẹ́ jọ lẹ́mìí yín, tẹ rò pé ṣé mi ní pa iṣẹ́ orin yìí tì.
Tó tiẹ̀ jẹ́ pé ẹ rò ó débẹ̀ pé mi rò pé mo fẹ́ ṣiṣẹ́ orin gan mọ́.
Ṣé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ rí?
Kò ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀.
Ó dáa, Ọlọ́run wa ní jẹ́ kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ nínú ayé yín.
Àmín Èdùmàrè. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè ní ìsinmi wípé
Ibi tí ẹ wá lérò àti ibi tó wù yín, tó wù ẹlẹ́dàá yín, Ọlọ́run máa gbé iṣẹ́ orin yín débẹ̀.
Àmín.
Àmín Èdùmàrè.
Ọlọ́run máa gbé yín ga jù báyìí lọ gẹ́gẹ́ bí orúkọ mi, Olúwagbémiga, Olúwa gbé yín ga.
Àmín Èdùmàrè.
Àmín.
Olúwagbémisọ́lá, Olúwa gbé yín sọ́lá.
Àmín.
Olúwatóyìn, Olúwatóyìn láyé yín.
Àmín.
Àlejò wa, ẹ dárúkọ pé ẹ ti lọ sí.
Olúwagbénga, máa fún mi lọ́rọ̀ sọ, ìwọ ni kọ́kọ́ ló wà lórí ètò.
Ṣòrí ó ń ká mi lára nítorí pé àkókò òun
Máa farabalẹ̀, mo mọ̀, ìwọ ni kọ́kọ́ ló mọ̀rọ̀ sọ.
Ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè dẹ̀ pọ̀ tá a fẹ́ gbà.
Ìwọ nìkan farabalẹ̀.
Ìyá mi, ẹ má bínú.
Àlejò wa, ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín òun náà ni wípé ṣé iṣẹ́ orin nìkan òun lẹ ń ṣe?
Iṣẹ́ orin nìkan kọ́ ni mò ń ṣe.
Iṣẹ́ mi wo lẹ tún ṣe yàtọ̀ sí iṣẹ́ orin?
Mò ń ṣiṣẹ́ fashion designing.
Fashion designer, ẹ mọ̀ pé ó pé oríṣiríṣi. Ṣé aṣọ rírán ni, àbí ẹlòmíì wà tó jẹ́ wípé fashion designer náà ni, ṣùgbọ́n ó lè jẹ́ ẹ̀gbà ọrùn, ẹ̀gbà ọwọ́ òun ni wọ́n ń ṣe? Èwo nínú fashion designer lẹ ń ṣe?
Aṣọ mọ̀rán.
Aṣọ rírán. Tọ́ ẹ ní ìgbà tí ẹ sọ lẹ́ẹ̀kan síwájú, ẹ sọ wípé abínibí òun ni iṣẹ́ orin. Ǹjẹ́ ẹ wá kẹ́kọ̀ọ́ sí nípa iṣẹ́ orin? Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni pé mo mọ̀, mo tún kẹ́kọ̀ọ́ sí nípa ẹ̀, àbí bẹ́ẹ̀ ṣe mọ̀ yẹn, ìmọ̀ yín nípa ẹ̀ òun náà ni ẹ̀ ń tọ̀ lọ?
Actually, Mo fẹ́ kọ́ ẹ̀kọ́ sí i, but presently ìmọ̀ mi tọ́lọ́run fún mi ni mo ṣe ń tọ́ lọ. Then mo tún listen sáwọn other artists like.
Tí a bá wá ní ká wò ó, n táwọn olóyìnbó ń pè ní role model, àwọn wo lẹ̀ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe níwájú?
Àwọn tẹ́ ń wò ní ojú ọ̀nà tí olóyìnbó ń pè ní road model.
Road kọ́.
Ṣé road kọ́?
Ẹ̀yin ará Ìbàdàn, ẹ má bínú, ẹ̀yin ará Ìbàdàn.
Wọ́n lójú ọ̀nà tí wọ́n bá tọ̀ ní
Ọmọ sàn ní í ṣe kí ni oníkókó kó báyà rẹ̀, role model, àwòkọ́ṣe.
Yeah, mo ní mẹ́ta.
Ẹ dárúkọ wọn.
Ìkí àkọ́kọ́.
Ìkíní, Manuels.
Kò gbọ́ rí.
Ok.
Manuels.
Àkọ́kọ́.
Ẹ̀kejì.
Èkejì, Word.
Mo gbọ́ yẹn rí.
Word.
Mo gbọ́ yẹn rí. Ẹ̀kẹta.
Ìkẹta.
Ẹ̀kẹta, Tunde Success.
Tẹ́ bá wá ní àǹfààní láti bá àwọn olórin tó jẹ́ wípé wọ́n ti di ìlú mọ̀ọ́ká káàkiri àgbáláyé, tó jẹ́ wípé irú orin tẹ́ ń kọ yìí làwọn náà ń kọ, tẹ́ láǹfààní láti jìjọ bá wọn kọrin, àwọn wo ló máa ló wù yín nínú ọkàn yín láti bá kọrin? Ìdí tí mo ṣe ń béèrè ni wípé káàkiri àgbáyé òun ni wọ́n ń wò wá lóòrọ̀ yìí, a sì mọ ohun tá a ṣe tó Olódùmarè máa ṣe àmì sí. Àwọn wo ló wù yín nínú ọkàn yín láti bá kọrin?
Yeah, ó wù mí náà kí n bá Manuels, Word, and also tí n bá láǹfààní, Burna Boy, Wizkid,
Olúwa Burna.
Davido.
Ó dáa náà, ẹ jẹ́ kí gẹ́gẹ́ bí ẹni àfi àmì
Inú mi á dùn.
Òróró òdòdó kan náà fi ń yànyàn torí ìwọ òróró òdòdó náà ta lé olórí.
yàn. Gẹ́gẹ́ bí ìgbín ò fẹ́ràn iyọ̀, mọ́ ìmọ̀ kó like mi,
Òróró òdòdó, ẹ mọ̀ dá lóhùn. Òróró òdòdó náà ta.
Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ti fi àmì òróró yàn níwájú Ọlọ́run, mo gbà á ládùúrà pé Ọlọ́run tó ṣe tàwọn tẹ dárúkọ yìí á ṣe titi yín náà.
Àmín. Èdùmàrè.
Bẹ́ẹ̀ ni, máa tó wọn dẹ̀ máa jù wọ́n lọ.
Àmín, àmín, àmín Èdùmàrè.
Ìbéèrè mi tí ọmọbìnrin yìí kò fẹ́ gbà fún mi láti béèrè tó wà ní ọkàn mi tí mo ti fẹ́ bí yín ni pé yàtọ̀ sí ẹ mọ̀ pé ó ti di ilẹ̀ adúláwọ̀ méjì báyẹn, orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Ghana. Ǹjẹ́ tún láǹfààní láti kọrin láwọn ibòmíràn tàbí ìpínlẹ̀ mìíràn nínú orílẹ̀-èdè wa tàbí orílẹ̀-èdè mìíràn náà?
Ìpínlẹ̀ mìíràn?
Mo ní àǹfààní láti kọrin ní ìlú Ìbàdàn.
Ah, wọ́n lọ kọ́ lọ́wọ́.
Ẹ jàmàlà. Ẹ jàmàlà.
Àtàbúlà.
Wọ́n fi wọ́n fi ṣe wá lálejò.
Wọ́n jí nǹkan wọ́n jí nǹkan yín. Wọ́n jí wọ́n sáré fọwọ́ ra nǹkan yín kan.
Fi ṣe wá lálejò. Àìrọ́. Àwọn tí mo lọ bá wọn, wọ́n nice sí mi gan.
Bẹ́ẹ̀ni.
Yeah, wọ́n nice sí mi gan.
Bẹ́ẹ̀ni.
Yeah, mo dẹ̀ tún láǹfààní láti lọ kọrin ní ìlú Èkó.
Èkó Aromisa Asgidi.
Tọ́ tí a bá tún wá ní kí á wò ó, torí wọ́n ní wípé owó òun ni kẹ̀kẹ́ ènìyàn rere, kò sí ní tá a fẹ́ dáwọ́lé tí a ní mẹ́nuba owó.
Owó ṣe kókó.
Torí arákùnrin yìí báyìí náà, tí ìbá ṣe pé mo fún un lówó lóòrọ̀ yìí tí mo bẹ̀ ẹ́ ni, kò ní wá sí orí
Mi tiẹ̀ tí ì rí owó yẹn náà, ṣùgbọ́n ó ti ṣèlérí fún mi, ọkàn mi dẹ̀ balẹ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ ní àdojúkọ nípa ọ̀rọ̀ owó nídìí iṣẹ́ tẹ̀ ń ṣe?
Kò sí èèyàn tó kì í ní àdojúkọ lórí ibi iṣẹ́ nípa owó.
Ẹlòmíì ẹ ó nídìí tí mo ṣe béèrè o. Ẹ mọ̀ pé àwọn míì wà tó jẹ́ wípé abówólé ni wọ́n, alówólé òun ni wọ́n, tó jẹ́ wípé tẹ́ bá ń sọ̀rọ̀ nípa àdojúkọ owó, wọn ò mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, wọn ò gbọ́ rí.
Ok, mo ṣẹ̀ṣẹ̀ understand nǹkan tẹ́ ẹ̀ ń sọ.
Òun ló jẹ́ kí n béèrè.
Ṣe mọ̀ pé bọ́lọ́run ṣe dá olúkálukú Ọ̀tọ̀ọ̀tọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bẹ́ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ìdílé tí mo ti jáde.
Ti wá.
Ọlọ́run gbàdúrà wa. So Ọlọ́run gbàdúrà wa.
Ọlọ́run á dẹ̀ máa gbà fún yín, kò kúkú ní padà lẹ́yìn yín. Èmi fẹ́ràn yín ni mo ṣe ń ṣàdúrà fún yín gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run.
Ṣé.
Àmín.
Tí a bá ń sọ nípa orin kíkọ ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣe mi pé a ní àwọn rapper, a ní àwọn hip hop gẹ́gẹ́ bẹ́ẹ̀ sọ. Ṣé tí àwọn rapper náà bá bá yín, ṣé ìgbàláyè wà fún wọn láti fi sínú orin yín? Ṣé ó máa rọrùn fún yín láti lè go pẹ̀lú wọn, tẹ́ máa flow pẹ̀lú wọn?
Kò sí problem pẹ̀lú yẹn. Yeah, mo allow wọn.
Àbẹ́yìn fúnra yín rap?
Actually, mi ò rap.
Ìdí tí mo ṣe béèrè ni pé èmi tẹ́ ń wò yìí, èmi tí mo jókòó tí ẹ̀ ń wò yìí,
Olódùmarè mọ̀ gbà mí lórí ètò lóòrọ̀ yìí o. Ìwọ náà rap?
Rapper ni mí. Bẹ́ẹ̀ni, màá máa fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀, ó ti yé yín. Màá máa fi ọ̀rọ̀ wí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, rapper ni mí, torí ẹ̀ mo ṣe béèrè pé tí n bá fẹ́ wá rí yín later, nǹkan kan bẹ́ẹ̀ yẹn.
Olúwa ni olùṣọ́ àgùntàn mi lórí ètò lónìí. Ẹ wo ìbéèrè tẹ́mi fẹ́ béèrè jàre àlejò wa, gẹ́gẹ́ bí gbogbo orin tí ẹ ti sọ wípé ẹ ti kọ sílẹ̀, èwo gan Òun ni ẹ fẹ́ràn jù nínú gbogbo orin mẹ́jọ, àwo orin mẹ́jọ tẹ́ sọ pé ẹ ti gbé jáde?
Album yín tínú yín dùn sí jù pé ẹ mọ̀ pé yes,
tẹ́ fẹ́ràn, torí ká má parọ́ tanra wa, Òbí gan bọ́ bímọ, wọn mọ̀ fẹ́ràn kan jù kan lọ.
mo ṣiṣẹ́ síbí. Bẹ́ẹ̀ ni.
Wọ́n kàn lè má fi hàn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ó sì máa ní nǹkan tó jẹ́ wípé "Ẹ kò fẹ́ràn ẹ̀ yàtọ̀."
Ẹ ṣe, olóòtú. Album ẹyọ kan ni mo ṣe through, then mo wá throw single méjì pẹ̀lú ẹ̀. Nínú gbogbo àwọn orin tí mo kọ sílẹ̀, mo nífẹ̀ẹ́ sí gbogbo wọn.
A mọ̀ pé gbogbo wọn lẹ nífẹ̀ẹ́ sí.
Èwo ni inú yín dùn sí jù?
Kí n tó kọ orin, tí n bá kọ orin sílẹ̀, as in, èmi fúnra mi, inú mi máa ń dùn kí n tó kọrin. Tí n bá listen sí instrumental, inú dídùn mi máa fi ń ṣe. So kò sí orin tí mo kọ sílẹ̀ tó kì í múnú mi dùn. Gbogbo orin tí mo ṣe ló ń múnú mi dùn.
Ṣọlá àlejò wa, ọ̀rọ̀ wọn yé mi, ọ̀rọ̀ wọn dàbí àwọn olóṣèlú ní bá a ṣe yí wọn báyìí náà yí wa báyìí, kò sí
Wọ́n dá padà bí mo ṣe gbé lọ́tún lẹ́ gbé mi sósì.
kò sí kò sí wàhálà wà lé fún yín.
Ó dáná, ẹ̀yin gẹ́gẹ́ bí olórin, àmọ̀ràn wo lẹ máa ní fún àwọn tí ó ṣẹ̀ ń dìde pé àwọn náà ti fẹ́ máa kọ hip hop, pàápàá jùlọ àwọn ọ̀dọ́mọdé tó ń wò yín ní àárọ̀ yìí, tí mo mọ̀ pé àwọn náà ti rí ẹ̀kọ́ kan àbí méjì dìmú látàrí ìrìn àjò ayé yín pẹ̀lú àwọn àlàyé tí ẹ ti ṣe kalẹ̀? Àwọn àmọ̀ràn wo lẹ fẹ́ gba àwọn tó ṣẹ̀ ń dìde tí wọ́n ń pè ní upcoming tó ń bọ̀ lẹ́yìn yín?
Àmọ̀ràn mi fún àwọn upcoming náà ni mi o.
Ó yàtọ̀ síra wọn.
Àmọ̀ràn mi fún àwọn tí ó ń try bí èmi náà ni pé kọ́ máa relent, like come keep on doing it.
Tán máa tán ṣe kọ́ máa tẹra
Kọ́ máa tẹra mọ́, torí àmọ́ bí ìlú ṣe rí and kò easy náà láti kọ orin. Ìgbà míì èèyàn á kọ orin, á di pé á tó time kan fi pé, "Ah, nǹkan tí mò ń ṣe yìí ṣọ́nà ní ṣá." Ṣe mọ̀, ẹ̀mọ́ máa ń ṣẹlẹ̀ nígbà míì pé, ah, àìmọye àwọn èèyàn á ti wọ́n á like wọ́n á reject orin pé, "Ah, nǹkan tó ń kọ yìí rubbish ni o, lọ gbé sílẹ̀." Ẹ mọ̀ nǹkan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ kó affect orin tí ẹ̀ ń ṣe. Nǹkan tí ẹ̀ ń ṣe ẹni kẹ́ máa ṣe lọ, because mo believe pé tó bá yá, àwọn èèyàn tó mọ̀ yín, wọ́n sì máa mọ̀ yín. Like,
Bẹ́ẹ̀ni.
Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni wípé bẹ́ẹ̀ ṣe ti gba àwọn tó jẹ́ wípé wọ́n ń bọ̀ lẹ́yìn ní ìmọ̀ràn, àwọn tó ti wà níwájú tó ti di ìlú mọ̀ọ́ká, àmọ̀ràn wo lẹ ní fún wọn? Torí oríṣiríṣi nǹkan òun ni a máa ń gbọ́. Ẹ máa gbọ́ tó máa sọ pé à, ẹlòmíì torí ó ti di ìlú mọ̀ọ́ká, kò fẹ́ kí àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn kí wọ́n bá débi tí wọ́n máa jù lọ. Àmọ̀ràn wọn òun lẹ ní fún àwọn tó ti wà níwájú?
Àmọ̀ràn mi tí mo ní fún wọn ni pé mo fẹ́ kọ́kọ́ wò ó pé Ọlọ́run ló ń fún èèyàn ní talent.
Ló ń fún yàn lẹ́bùn.
Ó lè gbà padà. Ṣe àwọn pé àwọn kan wà tẹ́ pé wọ́n máa wo àwọn upcoming artists bíi pé they are nothing, wọn ò dẹ̀ ní fẹ́ kán tó wọn. Ṣe yẹn, mo máa ń sọ̀rọ̀ kan, kò síbi tí máa wà tí máa ń sọ̀rọ̀ yẹn, máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ yẹn pé ọmọ kékeré tó ń lọ yẹn, má máa béèrè pé kí ló lè ṣe, pé ó sì lè ju nǹkan tó yẹ pé ó máa da nǹkan tó yẹ pé nǹkan táwọn ò ní rò, tó yẹ pé àwọn gan at the end of the day, àwọn náà máa lọ wá bá fún help. Ó yé yín. So àmọ̀ràn mi fún wọn ní pé tó wáyé pé wọ́n jẹ́ wọ́n pẹ̀lú àwọn tó máa ń ṣerú nǹkan bẹ́ẹ̀ o, tó ń fẹ́ jẹ́ kí artist máa grow, tó ń fẹ́ jẹ́ kó dàbí àwọn, àmọ̀ràn ni pé kán try àti calm, like kán change, because kò sí èèyàn tó lè ju èèyàn lọ.
Èèyàn mọ́lẹ̀ tó máa mọ́ lọ́la.
Bẹ́ẹ̀.
Tọ́ Olúwagbénga.
Ọ̀dà náà, àlejò wa, ká wo bí ìpínlẹ̀ Ondo tó ṣe rí. Ṣé mọ̀ pé ìyàtọ̀ wà? A ní ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ìbàdàn àti olúùlú orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ Àbújá.
Ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìgbà wo ni Ìbàdàn di ìpínlẹ̀? Ìpínlẹ̀ Ìbàdàn.
Odidi ìlú kan náà ní Ìbàdàn.
Pẹ̀lẹ́ ọba ìlú kan.
Ṣé ta bá ní ká ka gbogbo èèyàn tó wà ní Ondo, ṣé wọ́n tó èèyàn tó wà ní Ìbàdàn ni?
Kò sẹ́ni tó bọ̀ ọjà, ọ̀rọ̀ rẹ ni kò sọ.
Ta bá sọ pé olúùlú orílẹ̀-èdè Nàìjíríà tó ń jẹ́ Àbújá, ṣé mọ̀ pé àwọn olórin ibẹ̀ ó máa yàtọ̀ sí àwọn olórin ti Ondo? Kò ṣe pé mò ń kó yan wọn kéré o. Ẹ mọ̀ bí oríṣiríṣi show àti concert tó máa máa wáyé ní àwọn ìpínlẹ̀ yẹn yàtọ̀ síra wọn. Ẹ lè fi nǹkan àwọn clubhouse tó wà ní Ondo wé ti Ìbàdàn, ẹ lè fi ti Ondo wé ti Èkó, ẹ lè fi wé ti Àbújá. Báwo ló ṣe rọrùn fún yín tí ẹ ṣe ń cope pẹ̀lú iṣẹ́ orin kíkọ pẹ̀lú bí nǹkan ṣe rí ní ìpínlẹ̀ Ondo yìí?
Bó ṣe rọrùn fún mi ni pé Mi ò wo nǹkan tó ń ṣẹlẹ̀ lóńdó yìí personally pé okay, ṣe wọn pé lóńdó yìí wọn really appreciate hip hop kan lọ títí bẹ́ẹ̀ ṣe yín, but mi ò jẹ́ kó bother mi. I'm always on IG and TikTok, so mo máa ń ríra mi wípé I'm outside of Ondo oyin, so I don't know.
Tọ́ ẹ, ìbéèrè tí èmi tí wàá fẹ́ béèrè òun náà ni pé gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ nísìnyí wípé ẹ ríra yín bíi pé Ondo yìí òun ni ẹ wà, nígbà tó ti jẹ́ wípé ẹ ti wà ní orí ayélujára, tó sì jẹ́ pé gbogbo èèyàn káàkiri àgbáyé òun ni ó ń wò yín. Ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè nísìnyí náà ni wípé orin tẹ̀ ń kọ, ṣé ẹ̀yin nìkan lẹ̀ ń dá kọ? Àti wípé irú àwọn ibo lẹ ti lè kọrin, yàtọ̀ sí wípé bóyá ẹ ṣe ìkásílẹ̀ orin, ǹjẹ́ ẹ tún lè kọrin níta gẹ́gẹ́ bí Olúgbénga ṣe sọ lẹ́ẹ̀kan pé bóyá club, ṣé club nìkan òun ni ẹ ti máa ń kọrin, àti wípé ṣé ẹ̀yin nìkan lẹ̀ ń dá orin yín kọ?
Èmi nìkan ni mò ń dá orin mi kọ, àfi tí n bá kàn fẹ́ feature èèyàn sínú Sínú orin.
orin.
Èmi nìkan mò ń dá kọrin mi.
Irú àwọn ibo ni ẹ yàtọ̀ sí club, ṣó tún ní irú àwọn ibi míì tí ẹ ti lè kọrin?
Bẹ́ẹ̀ ni, mo okay, bí irú àwọn bí hotel, bóyá tó ń fẹ́ ṣe concert or whatever, mo lè kọrin bẹ́ẹ̀, or bóyá èèyàn kan fẹ́ ṣe concert, whatever, mo lè kọrin bẹ́ẹ̀, so it's not only club.
Ó dáa, ẹ ṣé púpọ̀ àlejò, ẹ kú atótónu àtàárọ̀. Inú mi dùn pé àwọn ará ilé tí wọ́n wò yín, wọ́n ti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa yín, pàápàá jùlọ àwọn olólùfẹ́ yín tó láǹfààní láti máa wò yín láàárọ̀.
Ṣùgbọ́n èmi fẹ́ gbà wọ́n ní ìmọ̀ràn. Àwọn kan sọ síwájú lẹ́ẹ̀kan pé ọmọ Oǹdó làwọn, bá mi bẹ̀ wọ́n kan lọ kọ́ Yorùbá sí dáadáa, torí mo rí i pé wọ́n ń jìjàkadì pẹ̀lú Yorùbá, ọmọ Yorùbá sì ni mí.
Ọmọ Oǹdó èmi èyí o. Ọmọ Oǹdó èmi èyí. Mi bá ètò.
Kí ló ń tò?
Ẹ́?
Pẹ̀lẹ́ o, atótónu.
Nǹkan tí mò ń tò yìí.
Pẹ̀lẹ́ o, Elétò.
Atótónu mi.
Èmi náà gbọ́ Oǹdó, mo mẹ́tò Oǹdó.
Ó dáa.
Àwa irú àwa tá a gbọ́ Oǹdó, Yorùbá tí gbogbo wa máa sọ.
irú àwa tá a gbọ́
Yorùbá náà mo sọ látara.
Yorùbá, ẹ mo rí pé ẹ jìjàkadì pẹ̀lú Yorùbá.
Irú èmi tí mo gbọ́ Oǹdó, tí mo dẹ̀ lè sọ Oǹdó.
Ẹ sọ ẹ sọ Yorùbá ìdá 30, ìtókù èbó ni. Ọ̀pọ̀lọpọ̀ mi tí mò ń bá yín tu.
Irú èmi tí mo gbọ́ Oǹdó, tí mo lè sọ Oǹdó, mo ti yí bẹ́ẹ̀. Àlejò wa, ẹ ṣé púpọ̀ tí a pè yín tí ẹ jẹ́ wa, ojú òní tí yín. Mo dẹ̀ nígbàgbọ́ pé ìgbà mìíràn tí a bá tún pè yín sí orí ètò, ẹ tún ti máa ju ibi tí ẹ wà yìí lọ. Bí ògo ṣe jẹ́ ti Ọlọ́run.
Àmín, àmín Èdùmàrè, àmín Èdùmàrè. Nígbà tá a bá sì pè yín gbà náà, ṣé ẹ jẹ́ wa?
Ṣé ẹ jẹ́ wa, ṣe ní ṣe ìgbéraga sí wa.
Máa jẹ́ yín.
Màá fẹ́ kẹ́ dárúkọ yín, kẹ́ dẹ̀ dágbére fún àwọn ará ilé.
Orúkọ mi ni Badimosi Fúnṣọ́ Olúwatópẹ́ Gabriel.
Ẹ ṣé púpọ̀ fún àkókò yín tí ẹ ti bá wa lò nílé agbára. Ojú òní tì yín, ọ̀nà yín ò ní dàrú. Gbogbo nǹkan tẹ́ bá dáwọ́lé á máa yọrí sí rere. Á sàn kò wọ́n báyìí, á sàn kò wọ́n.
Á sàn kù wọn náà.
Wákàyú wákàbọ̀.
Àmín o.
Ó dáa, ẹ ṣé púpọ̀.
Wàhálà.
Ará ilé, ẹ kú ìwòran wa, torí wọ́n ní tí a bá fẹ́ ni, a kì í wòran ẹni.
Bẹ́ẹ̀ni.
Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Àwa ni a ó máa wá, ẹ̀yin ni a ó máa bá. Ibi tí a máa fàdà bá ètò rọ̀ sí lówùúrọ̀ eré, torí àkókò kì í ṣọ̀rọ̀ ẹnì kankan. Kí ẹ wá rí i pé gbogbo nǹkan tí a bá máa ṣe ní òpin ọ̀sẹ̀ yìí ká ṣe ní jẹ̀lẹ́ńkẹ́, torí wọ́n ní pé ìṣẹ́ kì í pa ni, ayọ̀ ló ń pààyàn, àní ṣayọ̀yọ̀. Ibi tí a máa fìdí ètò rọ̀ sí rè gẹ́gẹ́ bí mo ṣe sọ lórí ètò yìí tó wá Káàárọ̀ Oòjíire ní ìkànnì Kaftan TV Yorùbá. Orúkọ èmi ọmọ yín, olóòtú ètò lówùúrọ̀ yìí ni Olúwagbémiga Olúwagbémisọ́lá Sọlá ni bàbá tó bí mi lọ́mọ. Akẹgbẹ́ mi náà fásitì yìí dágbére fún yín.
Ẹ wo ẹ̀yin ará ilé, wọ́n ní wípé kò kí ń dùn kó pọ̀, bẹ́ẹ̀ ni kò kí ń pọ̀ kó dùn. Ṣókí báyìí òun ni ọbẹ̀ oge. Wọ́n ní bẹ́ẹ̀ ṣe ń sáré títí àrèlé, nítorí náà àkókò kì í ṣe ọ̀rẹ́ ẹnikẹ́ni. Bí báyìí òun ni a ti mọ̀ dágbére fúnra wa lórí ètò lónìí. Mo sì máa ń sọ wípé toró ti dé, thank God it's Friday, gẹ́gẹ́ bó Olúwagbénga ti ṣe sọ, ẹ má jẹ́ àṣàyọ̀yọ̀, ilẹ̀ ń yọ̀. Nítorí náà ẹ má jẹ́ kí Fọlọ́runṣọ́ lọ fi okùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ kó sọ pé ṣebí Fọlọ́runṣọ́ òun ni wọ́n sọ mí. Bọ́lọ́run bá ń ṣọ́ wa, ẹ jẹ́ á máa ṣọ́ ara wa, ẹ jẹ́ á ṣọ́ ohun tá jẹ, ẹ jẹ́ á ṣọ́ ohun tá mu, àní ṣìṣe láṣẹ Èdùmàrè. Títí di ọjọ́ ajé tá tún máa pàdé, b'Olódùmarè bá fẹ́, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bẹ́lẹ́mi ò bá ti gbà. Èmi ọmọ yín, ọmọ tí òdúdú tí òpupa tó mọ bó ṣe lọ ń gbòòrò WhatsApp tó fi wà lórí WhatsApp, ọmọ tó ṣe kíni tó ṣata ṣata, ọmọ tó sọ ń gbòòrò ayé, Afọláṣayọ̀ Hamzat, tí gbogbo yín mọ̀ sí Àdọ́rà, ó ní mo fi àsìkò yìí dágbére fún yín lórí ètò lónìí pé ó dàbọ̀.
Ẹ̀yin aráalé, àti èmi àti akẹgbẹ́ mi àti àlejò wa lórí ètò láàárọ̀ yìí là ń dágbére fún yín pé ó dàbọ̀.
Àìrí.
Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala láṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin.
Ọ̀pọ̀ ènìyàn káàkiri ìhà
Abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko, láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ènìyàn.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ tó sùn lánàá torí
Ojúmọ́ bá ti mọ́.